Ẹjọ́ ẹ ṣe sùúrù fún wa. A máa mú wa lọ ilé ẹjọ́ tó ti yé. Ìtọ́sẹ̀lẹ̀ ni pé ìlú táwa wà yìí, ìlàdìlì Ìlọrin, Ìlọrin tí a wà yìí, bàdàtú kò sì sí yàtọ̀. Àwọn tẹ́tẹ́ ìlú yìí wọ́n tẹ́ pẹ̀lú mímọ́ ni. Kété pé bàtà yẹn súnà dé lẹ́wà ní ẹfẹ́ sọ̀ lọ́rin di mímọ́. Ẹ gbọ́ nínú tàn pé àfa Alimi ńgbà tó dé ó gbẹ́bọ wá. Àwọn àfa sọlágbẹrú, àwọn àfa tẹ ẹ bá kò sí nínú tàn pé ẹlẹ́bọ ni wá. Bàdàtú kò sì sí yàtọ̀. Ìlú mi lè jẹ́lu tẹ́ fẹ́ bọ́ tẹ̀, wọn ò fẹ́ bọ́ tẹ̀ lórí. Mímọ́ ni wọ́n fi tẹ̀ ẹ́. Wàlá tufsiduha. Àní gbàfẹ́ ní kẹ́kẹ́ kó ba ìlú yìí jẹ́. Kó mọ̀nà bí jahalati. Tábà kójọ tábà fẹ́ bà ìlú yìí jẹ́, àwọn onígbà. Biladil karima, ìlú yìí lọ àpọ́nlé ni. Ọ̀tá ìlú yìí náà pé ìlú yìí lọ àpọ́nlé ni. Fadalọ́lọ́ nùrà. Ọlátọ́lọ́hún ṣe fún ìlú yìí ni pé ìmọ́lẹ̀ ní gbogbo ẹ̀. Ìmọ́lẹ̀ làwọn ìyá wa, ìmọ́lẹ̀ làwọn bàbá wa. Binuri ulumi, ìmọ́lẹ̀ mímọ̀ ni, kì í ṣe ìmọ́lẹ̀ olódo. Wà túkọ̀ àti bẹ̀rù Ọlọ́run, wàlẹ̀ ìbàdà àti kámasí lọ. Kẹ́nìkan wá jáde kó wá ní òun rí àwọn ibì kan tí wọ́n ti ń ṣe bọ́ọ̀lù ọ̀rìn afẹ́mọ̀. Ẹ ṣàlàyé ẹ̀, ẹ dẹ̀ mú adé bẹ́ẹ̀. Àbá wa, kí ló kọ́ tí?
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wọ́n kọ́ tèmi ní Adam. So èmi ni mo wọ jàlábíà níjọ́ yẹn tí mo kọ́ sọ̀rọ̀.
Ọmọléwo ni?
Naam, Àjàngbá nílé Kòǹgbárì. Ní ọ̀dọ̀ ọlọ́run tiwa. Naam, so àwọn kọ́ ẹ̀dá fẹ́ kọ́ ṣe tẹ̀bí yìí kékeré kan. So òun ni pé pẹ̀lú fídíò tá à ń ṣe yìí, wọn wá gbé wa o. Àwa la wá fúnra wa. O pẹ̀lú àwọn
Gbogbo ẹ̀yẹ
Ẹ wá fúnra wá bá yín o.
Àwa bá yín.
A lè gbé o, a lè gbé o.
Tó bá tó sọ pé wọn wá gbé yín, wọ́n lè gbé ọ Bẹ́ẹ̀ tó bá tó wá gbé ọ, máa gbé ọ níyà yìí.
Wọ́n lè gbé ọ nísìnyí tó nílé.
Ẹ ṣáà lè ká ṣe tẹ̀bí àwọn kan.
Ṣé olùkọ́ ń ṣe bíbá yìí?
Tó bá ń ṣe bí ni.
Àwa bá yín láti wá bóyá ẹ sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Torí pé
Má sọ fún wa pé no, má sọ yẹn.
Wọ́n lè gbé ọ.
Tí mo fi wá náà nìyẹn. Ẹ tó bá gbé mi náà, àlàyé náà ní sè.
Lọ bí ọ̀rọ̀. Ẹ yá lọ bí ọ̀rọ̀.
Àlàyé gbé mi náà máa mọ̀ dáadáa. Elé nìyẹn. Aláàkọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀, ẹni tó ga jù láyé gan náà. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ lérí ọ̀rọ̀ àwọn alẹ́ tó kọjá mi náà èyí tá a sọ níjọ́ yẹn, àwọn nùtọ́ tá a sọ níjọ́ yẹn. So alákọ̀ọ́kọ́ lérí ọ̀rọ̀ pé orò àbí naam, kẹ́lìmọ̀ orò gẹ́gẹ́ bó jẹ́ tó mọ̀ tó gbajúmọ̀ ọ̀rọ̀ gbò wa ma'ruf, ó ní umum, ó ní general meaning, ó sì ní àwọn special register meaning, àwọn ọ̀rọ̀ tó kúrò lò fúnra wọn. Naam, orò tí a wá gbà lérò, orò tí a wá gbà lérò níbẹ̀, so òun lóró tí ìdílé kọ̀ọ̀kan ń ṣe tó sì kùdò ní orò táwọn ìdílé kọ̀ọ̀kan ṣe ń lọrin, gbogbo kálukú wa lọ sí mọ̀, gbogbo kálukú wa la mọ̀ eléyìí yẹ orò táwọn ìdílé kọ̀ọ̀kan ṣe nílọrin tó sì kùdò ní irú ilé wa níṣẹ́ wọn máa ń ṣe, wọ́n ń ṣe láwọn ilé ibòmíì náà.
Orò tí wọ́n ń ṣe ń lé yín la fẹ́ mọ̀.
Ọjọ́ ti lọ.
Má waste time sọ tẹ́tẹ́.
Èmi tí mi sọ̀rọ̀ ẹ̀dá kan yẹ kí n sọ̀rọ̀. Sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Ọ̀rọ̀ lọ́ni làá sì ń sọ.
Gbogbo wa sì bá máa
Ìlú ni mo wá fún ọ, àbá yẹn mẹ́ta díìlì pẹ̀lú yín o. Sàgbékẹsẹ̀ ìlàwọ́ wa, ẹ kọjá yẹn yín o, ìlú làwọ́ fún o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Aha, now.
Sí wàhálà.
So, aláàkọ́ ni ẹ̀ owó tí wọ́n ń ṣe nídìílé kálukú kọ̀ọ̀kẹ́.
Nídìílé tèmi wọ́n sọ̀rọ̀. Lájí kò bí ni mí.
Ilé wa wá sọ ti ọ̀rọ̀ ti yín.
Tí wọ́n bá bímọ àti tí wọ́n bá ṣèyàwó, ọ̀pọ̀lọpọ̀ ìdílé máa fi wọ́n ṣe kí wọ́n fi kíní yẹn hàn. Bí àwọn tó jẹ́ àwọn ìdílé ẹlẹ́ja nísìn, ẹ̀rí wọ́n ṣe ẹja lórí ọ̀pá, wọ́n nà sókè báyìí, wọ́n tó bá ti ṣèyàwó, àwọn ìdílé míì náà bẹ́ẹ̀ náà.
Ohùn wa dà níbẹ̀.
Wọ́n máa náà
Wọ́n fi yẹn sọ fún ọ pé ìlú lébà yìí ti lẹ́jà.
Bá sọ ẹjẹ́ fún mi ẹ̀ à. Lọ́dọ̀ tí yín, ọ̀dọ̀ tí yín wá ń kọ́.
Onílé yín wọ́n ṣe nǹkan. Tílé yín tí tó ń ṣe oníkòǹgbáyí ní kòǹgbáyí ilé yín tó wí.
So òun ni ọ̀rọ̀ kan bímọ kan máa jàtẹ́. Tó bá bímọ wọn máa jàtẹ́. Wọ́n lọ obìnrin ò gbọ́dọ̀ jẹ epo, kò gbọ́dọ̀ jẹ iyọ̀, kò gbọ́dọ̀ jẹ àwọn tó bẹ́ẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ kó ní ìjọ 7.
Nílé wo ń bẹ́ẹ̀?
Ọ̀pọ̀ òrókèlè lè predominant òkèlè.
Ó dákọ̀ lé yẹn. Ilé kóńgbáyé tó dẹ̀ wí. Èyí tó ń ṣe ti lé yín, sọ ti lé yín náà.
Ẹ dákun, ẹ ní sùúrù, ẹ dákun. Ṣé bí Dr. Sarafu ṣe béèrè, ṣé bẹ́ẹ̀ ṣe ká lóhùn?
Bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ kọ́ o. Ẹ wọ́n ní o ka ẹbọ mẹ́ta tó ṣe ń lọrin. Ìtòwí fún ọnu.
Ẹ̀gbọ́n ilé ìtọ́ mi fẹ́ béèrè ẹ̀ jẹ́ béèrè wa. Ìka mẹ́ta la fẹ́ kẹ́ kílíà.
Oníwọ̀sẹ̀bọ mẹ́ta ń lọrin. Àní òfẹ́ yóò kílà rẹ̀. Níta wí, níta ń béèrè lọ́wọ́ rẹ nù.
Ọdún títà bẹ́ẹ̀.
Ó sì náà sọ ọdún ìjẹsù.
Ẹ sì ń ro wa lẹ́jọ́, kò nídìí gbogbo ẹjọ́ báyìí.
Ibi tọ́ba lórí ti sọ́rí.
Àwọn ṣàlàyé ṣé ìwọ lọ́sọ̀ fún wa pé àwọn kan ṣe kinní kan.
Ní àwọn ẹgbẹ́ bíi tí mo ti sọ lẹ́ẹ̀kan pé kẹ́ni ká má ti ọ̀rọ̀ sí mi lẹ́nu.
Ẹ̀hẹ́n, ìtawà bí ẹ mẹ́ta tó béèrè òun náà ni kò púrúfù fún wa.
Kò séyìí tá a sọ nínú orò yìí, kò séyìí àbí ní àwọn ẹbọ yìí, àwọn nǹkan tó ní tó jẹ́ nǹkan tó tako ẹ̀sìn yìí, tá a wá sọ pé tá a sọ láàmì kọ́bìnrin wọ́n làmì báyìí, tá a wá sọ pé ọba Ìlọrin establish ẹ̀, àbọ̀bà Ìlọrin sọ pé káwọn yóò ṣe, a sì dákọ̀ àfáà kan, a sì dákọ̀ ẹnìkan.
Ìlọrin, tani jẹ́ Ìlọrin? Kí ni jẹ́ Ìlọrin?
Bẹ́ẹ̀ ni àwa Ìlọrin náà, Ìlọrin lèmi náà, Ìlọrin ni mí, Ìlọrin ni mí. Ẹ má sọ pé sí Ìlọrin dání, Ìlọrin lèmi náà, ní tó bá ṣe tí bá dáa nílọrin.
Ọyá sọ bí tó ti ń jẹ ọdún ìṣẹ́jú.
Ọdún ìjẹsù, ọdún ìjẹsù tó náà ṣe.
Mo wá fi tẹ̀lé ọ̀rọ̀ yẹn lẹ́yìn ìgbà tí mo sọ pé ọdún ìjọsìn tán, mo fi tẹ̀lé ọ̀rọ̀ yẹn pé ó ti wọ́n yàrá, ó ti kúrò ní àmọ́ kálukú náà kó wá sọ nílẹ̀ nílọrin.
Níbo ló ti ṣe é? Ibo ló ti máa ń lò, àyẹ̀wò náà máa ń lò fún un?
Wọ́n sọ ọdún ìjẹsìn tẹ́lẹ̀.
Níbo wọ́n ti ṣe é? Níbo wọ́n ti ṣe é?
Ìtí mo sọ yìí, ní tó wà document ni o, ní tó wà document ni o, tí mo sọ yìí, ní táwọn èèyàn lè wú jáde ni o, wọ́n wú jáde, wọ́n wú jáde.
Wípé à ń ṣe ẹbọ,
Wọ́n wú jáde pẹ̀lú ògbọ́n.
Ó dà pé àfa yìí ní point.
Ah, ìsìnkọ́, ìsìnkọ́ sà, ìsìnkọ́, ìsìnkọ́. Ẹ ní di arrest warrant àti warrant láti ẹjọ́. Ẹni tó mọ̀ òfin ní mísà.
Ọlọ́pàá mọ̀ Ọlọ́pàá mọ̀.
Ọ̀dà lọ́yà bọ́dà mi náà dé àyín nísìn lọ́yà.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá.
Ọlọ́pàá ìbá ti dé kí lọ́yà náà dé.
Ọ̀ya ẹyin tàbí ẹ̀ ní káwé ẹni tí ó kò mi.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́.
Ẹ jẹ́ kí n pe kọ́mítà police. Máa dìlì pẹ̀lú ẹ̀.
Ó ní
Ẹ jẹ́ pé lọ́yà.
Ó ní ọ̀rọ̀
Àwọn ọmọ tó ń sọ náà akọni ni ọjà àwọn ọmọ tó ń sọ.
Ọmọ.
Ṣé àwọn ẹni náà wà nínú ẹ tí ó yẹ kó máa fídíò náà?
Bẹ́ẹ̀ni, Wọ́n wà.
Tó bá dé bá síbẹ̀ gbé kámẹ́rà
عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. نعم وبعد، والصلاة والسلام على رسول الله وبعد. نعم. Lérí àwọn ògo Ìlọrin tí wọ́n wá bá wa. Náà nípìnlẹ̀ náà, ó kọ́ mi ní Adam Abdulrauf. So àwa ní a lọ sí prógámù Dr. wa Sharafuddin Gbadebo Raji hafidhahullah wa ra'ah, tí a sọ àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, so lérí àwọn nǹkan kọ̀ọ̀kan tí ń ṣẹlẹ̀ náà. So ọ̀rọ̀ yẹn làwọn ògo Ìlọrin wá bá wa sí, tí wọ́n sì ń gbìyànjú àti ṣe tàbí wà lórí àkọ́kàn ló ọ̀rọ̀ yẹn kò rí bí sẹ́tù níbẹ̀. So balẹ̀ máa wá ń ṣe fídíò eléyìí láti ṣe clarification àwọn nǹkan kọ̀ọ̀kan. So àwọn kọ́ ni pé abẹ́ àwọn ògo Ìlọrin ká má bínú lérí tí ó ṣẹlẹ̀ láwọn ibẹ̀ yẹn. So àwọlẹ́ nìyẹn. So sàríyàn ẹlẹ́ẹ̀kejì bẹ̀ nínú ọ̀rọ̀ òun ni tó ní ṣe pọ̀ mọ́ pé sẹ́lẹ̀bọ nílọrin, sẹ́lẹ̀bọ nílùú Ìlọrin. Náà Ìlọrin yìí sẹ́lẹ̀bọ o. Àbá Álímì ṣéèkù wọn èyí sì ṣẹni tó sọ̀pọ̀tì ẹbọ, wọ́n sì fara mẹ́bọ, wọ́n sì ń gbìyànjú ìjà ẹbọ lógun ní gbogbo bá wá ṣe kí ni wọ́n wá ṣe ní agbára mọ́. Naam, eléyìí kọ́kọ́ jẹ́ àwọn clarification alákọ̀ọ́kọ́. Naam, ẹlẹ́ẹ̀kejì bẹ̀ sí àwọn ògo Ìlọrin náà, àkọ́kọ́ ni pé kí gbogbo wa lọ lè mọ̀kọ́ mọ̀ Ìlọrin làwa náà, tí sì jọ ń bẹ lẹ́mìí wa náà níbí Ìlọrin ò sì ní bàjẹ́, Ọlọ́run ò sì ní bà Ìlọrin jẹ́ látọ̀dọ̀ wa, látọ̀dọ̀ sí ẹnìkọ̀ọ̀kan wa náà. Ọlọ́run ṣàtúnṣe ẹnìkọ̀ọ̀kan wa níbi tí a bá kù sí. Náà lérí ọ̀rọ̀ oòrò pé wọ́n ń sọ̀rọ̀ nílọrin, so tí a gbàlérò àti pé wọ́n ń ṣe àwọn ń bọ Sóbí ńlọrọrin tí a gbà lérò. So àkọ́kọ́ lérò ọ̀rọ̀ kí ẹ̀kọ́ kílẹ̀. So orò tá a gbà lérò, orò lẹ́kọ̀ọ́ tí a gbà lérò. So kì í ṣe pé orò tí wọ́n kì í pé orò tó ní lẹ́gbọ̀n náà tí kálukú mọ tí a mọ̀ ṣe ìtìbárò sí, bí a bí orò pé tí wọ́n mọ̀ tí orò tí wọ́n mọ̀ kun orò tí wọ́n lẹ́nu ẹ̀kọ́ gbọ́dọ̀ jáde o, kẹ̀kẹ́ tó máa ṣe ẹ̀kọ́ kìí sùn yẹn. So orò lẹ́kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe tí wọ́n ní àwọn ò lè filẹ̀, no matter bá àṣà bá ṣe bí ẹ̀sìn bá ṣe jà wọ́n lógun tó, tí wọ́n làwọn ò lè filẹ̀, bí orò wípé tí wọ́n bá bímọ ńlé kan, àwọn ilé kan mọ̀ jọ̀pọ̀ lọ tó tí wọ́n bá bí àwọn ilé kan, wọn ní jẹ, wọ́n mọ̀ jàtẹ́ fúnjọ́ 7, wọn ní jọ iyọ̀, wọn ò sì ní jẹpo, títí ń bẹ lẹ́mìí àwọn ilé yẹn pé tíyẹn bẹ́ẹ̀ jẹ àwọn nǹkan yìí, ọmọ yóò kú. Tó gba àwọn nǹkan yìí tó takò ẹ̀sìn láwọn ilé, láwọn àwọn ilé kọ̀ọ̀kan, predominantly wájú bí àwọn kélé ìlú Áfíríkà. So àwọn làwọn nǹkan tí àgbàlérò lórí ọ̀rọ̀ orò náà ní títí olóròdé náà. Ọba lọ́wọ́ èsì sẹ́ni tí ó tó eléyìí náà jà ní ṣé àmà tó mọ iṣẹ́ ní tó ṣe kí ni fẹ́ sọpọ́tì orò, kò sì sí nínú ọ̀rọ̀ wa náà. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀ lórí ọ̀rọ̀ bíbọ sóbí náà, mi ta tó gbà lérò pẹ̀lú bíbọ sóbí yẹn, so kó fi lè kó lè clear pẹ̀lú tí àwọn Ògo Ìlọrin tí wọ́n ń gbìyànjú àti ṣe lálàyé lórí ọ̀rọ̀ ti bíbọ sóbí. Àṣọ lẹ́nu kọ́bẹ̀lì àṣọ níbi ọ̀rọ̀ pé abẹ́ ọ̀bà bàbá ìlú Ìlọrin wá ń pa àwọn èèyàn àbí wọ́n mọ̀ sí ṣíṣe bíbí lọ lè bọ sóbí. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Alákọ̀ọ́kọ́ ni ẹlẹ́ẹ̀kejì bẹ̀ kéde rẹ̀ pé àgbàlẹ́kọ̀ gbogbo lọ́rin ni wọ́n wàá pé wọ́n wàá máa lọ lè bọ sóbí. Ó di mélòó? Ó di méjì náà. So àmọ́ àwọn àṣìkọ́ọ̀sì wọ́n máa ń lọ bẹ̀ lọ lè bọ, àwọn àṣìkọ́ọ̀sì wọ́n máa ń lọ bẹ̀ lọ lè bọ, wọ́n lọ lè bọ sóbí, wọ́n lọ lè ṣẹbọ níbẹ̀, wọ́n lọ lè sí àwọn kan tí ò tọ́ níbẹ̀. So àwọn kan tí a ń gbà lérò níbi gbogbo àwọn nǹkan tí a sọ yìí ni. So kò sẹ́ni tó lẹ́mìí àti bà lọ́rùn jẹ́, a sì bẹ̀rẹ̀ ọ̀hún ní gbogbo ìgbà wa náà.
Àkíyèsí sí wọ́n kíyèsí irú àwọn àárín bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́, so ayé tó ń ṣe léyìí náà, a fi ń pe àwọn èèyàn wa ní àwọn Ògo Ìlọrin á kíyèsí sírò àwọn nǹkan bẹ́ẹ̀, kápá kíyèsí àwọn nǹkan bẹ́ẹ̀. Irú àwọn àfáà tó máa ń káwọn èèyàn máa gbómi wá, máa gbómi, máa gbépo, máa lo pọ́n, máa ń gí lẹ́yìn ń ṣàdúrà sí gbogbo àwọn nǹkan yìí là ń pè àkíyèsí àwọn Ògo Ìlọrin kí wọ́n bá wa mójútó àwọn ọbẹ̀ yẹn náà, kí wọ́n bá wa mójútó kí nìyẹn ti ń jọ tàwọn ẹlẹ́bọ táàm ní àbìmí. So kí wọ́n bá wa mójútó àwọn irú nǹkan bẹ́ẹ̀ náà. So àwọn nǹkan tí à ń gbìyànjú àti ṣe lálàyé ni kò sẹ́ni tó lẹ́mìí àti bàlọ́rin jẹ́, Ìlọrin ò sì ní bàjẹ́, kò sì sáfà kankan tí ó lẹ́mìí àti bàlọ́rin jẹ́ gẹ́gẹ́ bí èyí tí wọ́n ń ṣe tàlíkù rẹ̀ mọ́ ṣéèkì wa. Kò sí lọ́dọ̀ lọ́wọ́ àfà kankan láti bàlọ́rin jẹ́ o. Àtúnṣe àwọn nǹkan tí ọba tó ti ṣẹlẹ̀ láwọn ibi àwọn ibì kọ̀ọ̀kan òun ni wọ́n gbìyànjú àti ṣe kíni, wọ́n gbìyànjú àti ṣe lálàyé. Hadha wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.